Ṣe o bàbá rere. Mo mọ̀rọ̀ ayé mi tàn ẹ́ wá o bá mi tún ṣe bàbá rere. Máa jẹun wáyé bí aláìwá. Máa jẹun wáyé láláì nípa. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà. Bá mi tún ṣe o bàbá rere. Bá mi tún ṣe o bàbá rere.
Mọ́mì fi fún mi, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé mà.
Ẹ kú iṣẹ́, ẹ ti ṣetán látàárọ̀.
Mi ì ṣetán.
Ẹ pẹ̀lẹ́. Ẹ bá ti ṣetán, mo wà ní ilé kẹrin mi kẹtù lọ.
Ok, mi ti gbọ́. Ẹ ṣé gan ma. Yes ma, yes ma.
Ìyá, kí ló ṣẹlẹ̀? Ẹ fọṣọ kò mọ̀, kí ni gbogbo eléyìí?
Kò mọ̀ bíi ti báwo?
Kò mọ̀, ẹ̀ ń question mi àti ọyẹ́ ìjẹ́ ẹ mọ́ṣọ́ fọ̀.
Fúnra mi mo fọ̀, ó mọ̀.
Àyè wá dà, ẹ dẹ̀ ń tẹ́wọ́ pẹ̀, ṣé mò ń parọ́ ni? Ẹ gbó náà.
Yìí ṣé bí fúnra mi ni mo fọṣọ yóò mọ̀.
So mò ń parọ́.
Mi náà ń parọ́, ẹ tí sanwó eléyìí náà fún mi.
So èmi máa sanwó gọtẹ́fọ̀ tí ó mọ̀ gbàtí ẹ kẹ́ fi irun dúdú orí yín kẹ́ fi ṣiṣẹ́, òṣìlẹ̀ ẹ máa ṣe kiri, ẹ máa jókòó sórí Insta blog, ẹ máa jókòó sórí Gistlover, give me 2K, I've not eaten since morning. Òṣìlẹ̀ ẹ máa ṣe pẹ̀lú àwọn celebrity.
Máa tún fọ, ṣùgbọ́n ó ti di 750 ọ̀nà méjì o.
Máa sanwó eléyìí.
Ẹ ṣe ní sanwó ẹ̀.
Kí ni máa yẹ sanwó? Kí ni máa yẹ sanwó owó yín? Owó tẹ máa gbà rè, owó rè, owó rè, owó rè.
Ọjọ́ tí mo ṣe lórí ọ̀rọ̀ tó fi sọ náà tí bá gbé kí ní yóò tóbi ọ̀rẹ́ wa tí bá gbé kí ní yóò tóbi ọ̀la ọ̀la.
Wọn bí. Ẹ lọ tàtú mi sára yín, kẹ wá gbowó ẹ.
Ọ̀la. Àwọn aráàlú yóò sì lé ẹnjìnìá Gbadé, mọ́tò wọn ṣàlọ́ páàkì sí bíbá. Mo ti kọ́lẹ̀kùn títí, kò sẹ́ni tó dá mi lóhùn.
Sí wọn lé ní wọ́n ti gbé mọ́tò kejì.
Àwọn lè ṣe wá fi gbogbo sẹ́yìn báyìí. Ẹ káàbọ̀ sá o. Ẹ káàbọ̀ sá, ẹ rà sá. Ẹ káàbọ̀ sá. Ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ káàbọ̀ sà.
Ẹ rà sá. Èmi tí ẹ ní ìgbà tí mo ṣe tọ́ bá pípa mọ́tò yìí rèé. Ìwé pé ti ra mọ́tò tuntun.
Ṣẹ́yìn ṣẹ́yìn mọ́tò yìí ń bí báyìí.
Mọ́tò tẹ́lẹ̀ yẹn ni owó rẹ̀ ó ṣe wájú tuntun tó tó yìí. Ẹ mọ mọ́tò lọ. Mo ṣe àwọn pé Ọlọ́run ṣàṣàánú àwa náà ṣá. Bàbá tiẹ̀ bá rówó oṣù wa gbà lọ́jọ́ kan ṣá, à lè tún jọ.
Ẹ má fi ọ̀pá kọ̀lọ̀kọ̀lọ̀ pa ejò fẹ́ mi. Ẹbí tẹ́ bá ń lọ ní kẹ́ lọ. Ẹ jẹ́ kó yẹ mi pàṣípò tó láti gba sálárì àbí.
Ẹ kúkú kí n jẹ gbèsè inú ilé yìí. Àwọn aráalé òde sílé mo mọ̀.
Àwọn aráalé wọn ti dáwọ́ yín, but ẹ tẹ́ bá ń lọ kẹ́lẹ́ wà pọ̀ mi náà. Bóyá owó yín lè owó tó àlàpò owó tó àlàpò mi lè tó owó yín náà.
Èèyàn ni yín.
Èló owó yẹn náà?
10,000 náà ni. Ó pé ẹ ṣé mo dúpẹ́ o, kò tí ẹ yọwọ́ ọ̀kadà. Ẹ ṣé mo dúpẹ́ kú gbogbo ìgbà mi o, ẹ ṣé gan-an. Ó pé. Wá sí gẹ̀ẹ́tì fún mi, èmi ti ń lọ o. Mo ti parí iṣẹ́, wá sí gẹ̀ẹ́tì o. Èmi ti parí iṣẹ́ o. Ó ṣe o, ó dọ̀la, ó dàárọ̀ o. Ẹ kúlé o. Ẹ kúlé sà.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé o.
Ìyá mi fún mi.
Sá.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ǹjẹ́ bàbá tó múra mi lọ́sìn?
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé mi lè pẹ́ jù.
Ó pọ̀.
Ẹ lọ gba àwọn owó yẹn jù mí.
Mo dẹ̀ ti rí. Olúwa ṣe ìyanu. Ẹ gbà
Èló rẹ̀?
20,000.
20,000. Ṣe èmi náà ti rí 10,000 tí mo wí yẹn kó tó dé, mo ti rí gbà òun rè. A jẹ́ pé owó iléèwé fífún mi ti pé nìyẹn, àbí? Kó máa wá lọ sílé ìwé ẹ̀ lọ́la, ká má fi tiwa dá tiẹ̀ dúró.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ó ṣe ọ̀la ya mi.
Ẹ báwo dẹ̀ ni iṣẹ́ ti jẹun?
Mo ti dọ́gbọ́n jẹ búrẹ́dì kékeré kan nígbà tó ti dé bọ́rọ̀.
Ẹ dẹ̀ lọ jẹun tí mi ti dé. Tó jẹ́ pé mi àti yín lájọ máa ń jẹun.
Bẹ́ẹ̀
Bá jẹ́ yín lẹ jáde, màá máa dúró dè yín kí n tó jẹun.
ẹ má bínú, mo fọlọ́run bá bẹ̀. Àpọ́nbépo rẹ̀, ó pọ́n tọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Ọ́níbélé yìí yóò já ya kó jálè ẹni, ò tiẹ̀ lè jálè wọn, àyà mi náà ni. Èmi ni máa lò ẹ́ gbó.
Fífún mi, fífún mi, ah, fífún mi.
Ó wà nulẹ̀.
Ah, ah. Kí ló ṣe?
Mummy, ẹ káàbọ̀.
Báwo ni?
Fine ma.
Ó gbóhùn màmá ẹ̀pọ́n ti dé ni.
Mo ń ṣe nǹkan, mo arrange ni.
Wo dúpẹ́ lọ́wọ́ dádì ẹ̀, wọ́n ti rówó skul ẹ̀ pé.
Bàbá fún mi, ẹ ṣé, mo really appreciate ẹ kú ìtọ́jú mi láti jẹ́.
Ọlọ́run ló lọ́pẹ́. Ọlọ́run ló nítọ́jú, Ọlọ́run ká máa dúpẹ́ fún. Gbà 30,000 nìyẹn.
Ẹ ṣé, mo ṣé, ẹ ṣé.
Ẹ ṣé sà, ẹ kú gbogbo ìgbà mi o.
Sọ kó lọ sanwó skul ẹ̀. Pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé o ti
Mummy, ẹ bá mi dúpẹ́.
ṣe oúnjẹ mọ́mì ṣá?
Ó dà máa ọ̀gì ọkọ mi.
Ẹ jẹ́ kí èmi náà wọ́n jù.
Ó ṣe ìyàwó mi. Ẹ ṣé, ẹ ṣé. Sáré lọ ṣe oúnjẹ fún màmá ẹ.
Ó yá lọ ṣe ìyá fún gbà gbà gbà.
Sáré lọ ṣe oúnjẹ fún màmá ẹ.
Má gbé sọ. Ẹ wò, ṣe lóúnjẹ tọmọ yín fẹ́ bá mi ṣe, àjọ máa jẹ ni. Ẹ láti jẹ lórí mo yó.
Kí n tún jẹ. Màá jẹ lórí mo yó.
Nígbà tẹ́ dúró dè mí nǹkan.
Ẹ kò sí wàhálà, kò láburú.
Àjọ máa jẹ ni.
Ó ṣe aya mi.
Yes sir. Yes sir.
Wàá jèrè ọmọ.
Àmì o, àjèrè.
Ọlọ́run máa ṣe o. Ọlọ́run mo dúpẹ́ o.
Ọkọ mi, ṣàánú mi o. Iléèwé tó ń lọ yìí, rántí ọmọ ẹni tó ń ṣe o.
Ti gbọ́ mummy,
Wo gbogbo wàhálà bàbá ẹ lórí ẹ láti rí owó o. Mo bẹ̀ ẹ́ o.
ti gbọ́ ma, mo ti gbọ́,
Òkú mọ̀ ẹ̀pá arúgbó ara ni bàbá ẹ fi bí ọ. Ṣáà bá mi ṣàánú ẹ̀ torí Ọlọ́run.
mo ti gbọ́, mo ti gbọ́.
Jọ
Gbogbo nǹkan tẹ́ sọ náà ni mo ti gbọ́. Gẹ́gẹ́ bí òwe tẹ́ máa ń pa fún gbogbo ìgbà, bí ọmọ tí ò ní ìyá kì í dúpẹ́ ẹ̀yìn.
kí n dé gbó ẹ̀yìn o.
So mummy, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Agbára Ọlọ́run mi ní dójú tì yín. Ẹ ṣáà máa kàn gbàdúrà fún mi, ṣẹ gbọ́.
Àmín pẹ̀lẹ́. Jọ tó bá ṣe dé skul ẹ báyìí, èmi ni kò kọ́kọ́ pè o.
Yes ma. Mo ti gbọ́, màá pè é, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Torí Ọlọ́run. Má kẹgbẹ́kẹgbẹ́ o.
Mo ti gbọ́, mo ti gbọ́ mi.
Ṣàánú mi o. Ọ̀rẹ́ mi, kàdánkàdá díẹ̀díẹ̀ o.
Mummy, ah.
Pẹ̀lẹ́. Ẹlẹ́dàá mi á bá mi. Ó dà bẹ́ẹ̀. Tó bá kí dájú mi wá gbọ́. Pẹ̀lẹ́ o. Kì í mú o.
Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá. Bá mi tún ṣe o, bàbá rere. Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá o, bá mi. Bá mi tún ṣe, bàbá rere. Máa jẹ́ ń wáyé bí aláìwá. Máa jẹ́ ń wáyé láláì nípa. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà. Bá mi tún ṣe o, bàbá rere. Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá. Èdùmàrè yéyé. Bá mi tún ṣe o, bàbá rere.
Bàbá,
Bá wa táyé wa ṣe.
nínú ẹ̀yin mẹ́ta tẹ́ ń ṣiṣẹ́, ẹ̀yin nìkan lẹ̀ ń ṣèmẹ́lẹ́ o.
Ìmẹ́lẹ́kẹ̀, mi ò ṣe mẹ́lẹ̀.
Ẹ̀ ń ṣèmẹ́lẹ́ gidi gan-an. Ọjọ́ ló ti ń lọ yìí. Bẹ́ẹ̀ parí 12 bags. Ọ̀gá ò ní fún yín lówó iṣẹ́ o. Supervisor lásán ni mo jẹ́ o.
Ẹ kú rí i pé à ń lọ à ń bọ̀ náà ni. A máa tó parí gbogbo ẹ̀. A máa tán machine yẹn sí.
Ẹ ṣe gírí jàre.
Ẹ wá, yé. Bá mi tún ṣe o, bàbá rere.
Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ṣe bẹ́ẹ̀ o. Owó ni kókó.
Bóyá òòrùn tó wá mú ló wá fa gbogbo eléyìí báyìí, kò yé mi.
Ẹ pẹ̀lẹ́. Mo dẹ̀ ní kẹ́ jẹ gàrí àtẹ̀wá ilé ẹ̀jẹ̀.
Ó ti jẹ́ láti ilé ọjà rẹ̀.
Ẹ jẹun o bàbá. Ẹ gbọ́dọ̀ máa ṣe irúṣẹ́ wa kó má jẹun.
Aláyé.
Ọfà.
5,000 láláyé fún wa o.
Ẹ
Gbogbo adúlù iṣẹ́ tá a ṣe yìí.
5 bay.
Ah, Ọlọ́run. Ah, èní yìí ó sú mi o. Ẹ wá ń bì ṣé wọn kéèmí operator ni mi o. Ibi tẹ́ tó ti ń ṣe slow slow, mo tún bá yín kó blọ́ọ̀kù o. Bẹ́ẹ̀ ṣe wáyé 25 ni máa yọ́nu owó yìí. Ẹ̀yin lẹ́yìn méjì tó dẹ̀ kù, ẹ mọ̀ bẹ́ẹ̀ máa pín 25 tó kù o. Kò kàn mí o, ẹ gbà. Ẹ máa pín tó kù fúnra yín ni mo bẹ́ẹ̀ fẹ́ ṣe o.
Ẹ bàbá.
Mo fẹ́ lọ wọṣọ o.
Mo ń bọ̀ àfà. Èmi á yọ 15, màá kó 1 bay fẹ́yìn. Mo ru blọ́ọ̀kì jù yín lọ. Tó bá dọ̀là yín náà faramọ́ṣẹ́. Ibo láṣọ mi wà?
Eh, Oh sure.
Yes, ma'am. Very sure.
Like ó fẹ́ máa tẹ̀lé wa jáde.
Ah, yes.
So o fẹ́ máa tẹ̀lé wa àbí?
Yes.
Okay, let me assess you. Ah, o wọ pants. Ah, o tiẹ̀ tún lò lẹ̀kẹ̀. Okay. The thing is, tó bá fẹ́ máa tẹ̀lé wa jáde, ó require àwọn nǹkan kéékèèké kan.
Like?
Ṣé mo pa wá a kì í pariwo? But deal tiwa is always on the top notch.
Yes, I know.
So nǹkan tó máa ṣe fún mi ni wípé mo ní láti wà neat from head to toe.
Like our motto is clean and classy.
You understand? Okay. Wàá ṣe nǹkan kan fún mi nsìn. Kí n lè wà sure pé wà qualify, ó ti yẹ. You are safe with us. Wàá mú fóònù ọwọ́ ẹ̀ yẹn. Wàá fi ya tibítibí cause ibẹ̀ yẹn gangan ní ilé iṣẹ́ òun ló ṣe kókó. Ó ti yẹ, má bínú. So tètè ya.
Now?
No, yeah, like now.
Right now.
Okay.
Yeah.
Ah, ó dàkú.
Do it again.
Exactly.
Yeah, I got it.
Yay!
What's that? Let me see, please.
What is this? Like seriously?
Baby, let me see. This thing is
Ah, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run wo kọ́ ọ̀rẹ́ mi wò náà.
Mo ti rí i, ó wà odd.
Ah, ẹ tiẹ̀ máa clean bíbá iná.
Ojú yín pupa, ara yín wá
Ojú pupa, ìdí dúdú.
Very bad.
Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ náà. Ojú pupa, ìdí dúdú kò make sense.
Láì ṣe Ṣàdé àdúrà.
You know what? You are beautiful and you are qualified.
Okay.
But o máa ní láti shave.
Ó máa lucky.
O máa ní láti shave bẹ̀yẹn ibẹ̀yẹn gbogbo nílé ṣe. You understand? After tó bá rójú ẹ̀, wọ́n fẹ́ rí bíbá ẹ̀.
Level ni
Ìyẹn náà máa fi kó owó gidi kalẹ̀. But wá sí ọ̀dọ̀ wa, wá gba V.
When?
Tí n bá ti padà wọnúlé, kó fi clean ibẹ̀ yẹn.
Like he's a shaving queen.
Thank you.
So next time tá a bá ti ń jáde, a máa pè ẹ́.
Thank you.
Meeting you, Ó dẹ̀ ní fine face, kò bad.
You're welcome. All right.
All right, darling, be good.
Okay.
Boss lady, boss lady, ló ń pé mà ní mo rí pẹ̀lú àwọn Anita lẹ́yìn lẹ́yìn.
Ẹ̀yìn sọ̀rọ̀ bàtà pẹ̀lú àwọn Anita, ṣé ó jẹ́ baby ni? Yunifásitì náà pé bí náà. Ó dẹ̀ ń ṣọlá, ṣé ọmọ yẹn jẹ́ ọmọdé ni?
Owó gidi wo ló fẹ́ máa bá innocent girl yẹn sọ tó fi mú lọ sí kọ́nà?
Yunifásitì la wà yìí, kò sí ìtókù ẹ̀, kì í ṣe baby.
Kí ló ṣẹlẹ̀ náà? Wáyé tó ń ṣọmọ lọ́mọ káàkiri, kí ló dé? Bọ́ọ̀lẹ̀ náà.
Wetin be your own na, babe? Kí ló kún ẹ?
Ṣé nǹkan tẹ́yìn náà máa sọ nìyẹn? Ọmọ ọlọ́mọ tí kò mọ̀ kankan, ẹ̀ ẹ̀dẹ̀ lè ṣe anything ṣẹ̀dẹ̀ jókòó.
Wọ́ wọ́n dàbí pa ní kíláàsì lónìí.
Ó tọ́ ni o.
Anyways, a ní class, ẹ ṣáà jẹ́ ká tètè lọ ká lè ráyè jókòó síwájú.
Iwájú ti báwo?
Tètè lọ bọ ọ̀gá.
Wájú báwo? Kí ló ṣẹlẹ̀?
Ẹni tó mọ̀wé ló mọ̀wé ìjà rẹ̀, àwọn ọmọbìnrin ṣe tiwa.
No now, a lè gé nǹkan méjì, a lè ní clearer view, a lè gbọ́ nǹkan tí lecturer sọ dáadáa.
Fífún mi. You know say I know you. Why you dey pretend now?
Níbo ló ti mọ̀ mí? What?
You know say I know you. I know you very well. You know now. Why you dey pretend?
You know her for where?
You know say I know am now.
As in,
I know this babe now. I know am very well. I know am. You know say I sabi you now. Oga.
Wetin dey happen now? When you know am for?
No problem. Continue.
You too dey pretend.
Where you know am now?
No worry now. Wọ́n yé mi àti ẹ̀.
Na wow. So, ó ń fọ́ fún wa bíbá
Ó ń fọ́ mi o, pretend jù.
Ẹ̀ka ìbéèrè náà ṣe kí ẹ̀ka ìdè máa lọ. Wọ́n ní ká jókòó wájú pé ọmọ yẹn náà, ọmọ yẹn ó gùdù gan.
Ṣé máa lè lọ Ṣé máa lè lọ
Ìtẹ́ náà ń sọ ẹni wọn padà máa bẹ̀rẹ̀ náà last náà ní ṣàṣe kíá.
Na fọ́ká.
Yeah! Contraband.
Ṣàkíyàn.
Èmi ò sí bẹ́ẹ̀ o.
O sì ń kí ni ṣe bá máa sí oúnjẹ, a máa jẹun tó ṣe wọn wá ń tiwa, a bá wọn sọ̀rọ̀ báyìí.
Mo tó bá mú wa.
Tó lè mú wa portable gas cooker lélẹ̀, kò sẹ́ tó máa tètè mọ́ máa lò ó.
Èmi náà rí bẹ́ẹ̀ ṣé.
Ọ̀yẹ́rìn, gbogbo nǹkan tẹ́ wí ni mo gbọ́ o. Ṣé ẹ̀ ń gbọ́ mi? But bóyá máa jẹ́ ní pé tẹ́ bá fẹ́ kí pọ́tà gbọ́. Tẹ́ bá ṣàti ń sọ oúnjẹ yẹn, máa gbé tèmi wá.
Ẹ́.
Ẹ ṣé kí n láòdẹ ni?
Ah, má la òde.
So,
Agbára Ọlọ́run ká.
deal.
Yes, babe. O ṣe.
Mo láìkẹ́ ọmọ mi náà ní ọ̀nà.
Ó sáré dá lóhùn pé àmọ́jọ́ máa ṣe oúnjẹ jọ̀dí ká mélòó la fẹ́ sè táwọn máa jọ ṣe àì.
Kò sí wàhálà, jẹ́ ń pè pa.
Stupid ṣá, ṣé ọ̀rọ̀ tájọ́ sọ láàrin, ṣé mo ní kò pé ni?
Èwo ló fẹ́ ń bẹ̀, bóyá kí n pẹ́ àbí kí pọ́tà mú wa, èwo ló fẹ́ nu gbogbo ẹ̀?
Ní kí la oúnjẹ mélòó la fẹ́ sè táwọn máa tún máa pín.
Oúnjẹ kò ń jẹun púpọ̀ náà ni.
Kí ló dé tí mo máa mú wọ wá síbí yìí tí wọ́n dẹ̀ máa gbéyàn wá? Babes, for the record, mo ò gbéyàn wá, mo mú èèyàn wá. Orí pé o stupid fọ́rọ̀ tó sọ. Èmi wá scott níbí báyìí. Mo wá mú wọ wá kó wá float. Ìwọ tí wàá gbé wèrè kan dání, o fi ṣáńgà wá bí. Ṣó fẹ́ wá hang ẹ̀ síbí ni? O fẹ́ sọ, o fẹ́ bà bí jẹ́? Ṣé bí jẹ́ lè daddy wa tó fẹ́ wá bàjẹ́?
Ọmọ nǹkan tó fọ́ ni ìgbà míì ayálégbé ó máa ń donílé, so kí ni?
Okay. Mo ò blame ẹ rárá. I don't blame you. Torí ọ̀rọ̀ tó sọ ń sìn, o ti believe pé o ti sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Orí pé o stupid. Kò sí problem. O wà very very stupid wàláì fún nǹkan tó ṣe yìí, o stupid.
Èmi stupid? Hey, ẹbí ẹ̀jẹ̀ kọ́ ọ, ó ní nǹkan tí mo rò.
Ẹ̀yin babes, kí ló ṣẹlẹ̀? Ariwo yín mò ń gbọ́ bí mo ṣe ń bọ̀.
Ó tiẹ̀ dá fi fún mi tó wọlé wá. Ṣo rántí GOG 301 tá ṣe?
What about it?
Inhabitat, òun ló ń ṣẹlẹ̀ ń bí báyìí. Ṣo rántí pé mi ni mo mú idiot wá kó wá float níbí?
Mo rántí.
Ṣòro ó ti mú èèyàn wá kó wá hang, ó ti wá hang ẹ̀ síbí o, kò tiẹ̀ yé mi mọ́ rárá báyìí, kò tiẹ̀ yé, ó tiẹ̀ ti sú mi.
Babe, ò gbọ́, kí ló dé?
Nǹkan tí kò yé yín ni pé the owner òun ló fún mi ní space.
Ah, eléyìí lágbára o. Tẹ́gà, ó gbọ́.
Wo, mo mọ ètè yẹn ń stress ọ̀rọ̀ yìí látàárọ̀. Ìṣẹ́jú mélòó gan lèmi gan máa ń lò nínú hostel yìí? So kí wọ́n ní problem? Let her enjoy herself.
Ó tiẹ̀ ti dá.
Mo fún láyè.
Ṣé ti gbọ́? Ibi báyìí tó wàá pín. Sóko tó já ikán ń pariwo. Gbogbo eléyìí ò necessary now.
Ó tiẹ̀ dá tó yín ti.
Wo ẹ like wàhálà, ó ti rẹ̀ mí látàárọ̀ tí mo ti jáde abeg.
Ó ti dá, ó ti dá, ó ti dá, ó ti dá.
Whatever.
Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, ẹlẹ́dàá mi o. Bọ́mọkùnrin tí ń wo ọwọ́ bàbá rẹ̀. Bọ́mọbìnrin tí ń wo ọwọ́ ìyá rẹ̀. Èmi ò wojú rẹ, èmi ò wojú rẹ, èmi ò wojú rẹ títí wọ́n yóò fi dá mi lọ́lá. Eléni níbẹ̀ lóde, àmọ́ níṣe níbẹ̀ nígboro. Àwọn abínú ẹni rìn kiri, àwọn tán fojú báni rẹ̀, ṣùgbọ́n inú wọn ibi ni. Èdùmàrè yà mí yà wọ́n o, yéyéyé yà mí yà wọ́n o, o, o. Wọ́n tutọ́ funfun sóde, ṣùgbọ́n wọ́n fẹ̀jẹ̀ sínú. Àkóbá àdábá orí mi máa jẹ́ n rí. Àwọn tí wọ́n ti bàjẹ́ kí wọ́n má kó ná mọ́ ti tèmi. Ó ṣé Èdùmàrè, owó dá mi lóhùn o, jẹ́ káyé mi kó nítumọ̀.
Ó fọgbà ọ̀.
Ẹ káàárọ̀ daddy wa.
Ẹ káàárọ̀, báwo ni?
Ṣé dáadáa lẹ jí?
Jí dáadáa o.
Ẹ kú fàájì àná.
Tó ń tọrọ lọ́hùn, mo fọlọ́ máa bẹ̀ jọ, orí ń fọ́ mi ní ìwà òkè aṣọ ti gbọ́ tó ń tọrọ lọ́hùn jọ.
Orí yẹn náà ló máa fọ́ ẹ pa. Orí yẹn ló máa fọ́ ẹ pa. Èmi ni wọ́n parọ́ fún pé Corporate Engineering Limited ò sanwó fún. Gbogbo àṣírí ẹ̀ báyìí ló tú sí mi lọ́wọ́. Gbogbo àṣírí ẹ̀ ni mo ti rí. Sọ́rí, ìgbà tó ṣe gẹ̀rẹ̀gẹ̀ síbi ìlànà. Gbogbo pin ẹ̀ báyìí ló tẹ̀ síbẹ̀. Tí mo rí everything lórí fóònù ẹ̀.
O tún fò mí, omi ò tún fò mí, jọ kí ló fún ẹ God láti fò mí náà? Kí ló sọ ẹ débi fò mí?
Ike àti ìmọ̀ ni, ike àti ìmọ̀, gbogbo àṣírí, gbogbo nǹkan tó ń hide, gbogbo ẹ̀ ni mo ti rí.
Wọ́n bí ọmọ tó ṣẹlẹ̀ sí, ó tó wá dà báyìí, èmi ò ṣe mọ́ o.
Ó ṣe kí ni?
Mi ì ṣe mọ́, ọ̀rọ̀ àmàlà jẹ́jẹ́, o ti gbọ́, mi ì ṣe mọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Máa lọ síbo?
Máa lọ, mi ì ṣe mọ́.
Ok, tó bá ní kí n máa lọ, ibo ló fẹ́ kí n káwọn ọmọ sí?
O ìyẹn ló kéré jù o, ìyẹn ló kéré jù. Àwọn ọmọdé láti bèbí wà mí, wọn bá mi tọ́jú àwọn ọmọ mi. Màá dẹ̀ máa wọ̀ wọ́n lóòrèkóòrè, ìyẹn ló kéré jù, o ti gbọ́. Ó fẹ́ àkókò lọ́nà fún mi.
O fẹ́ kó àwọn ọmọ tèmi lọ sí motherless babies? Kò jọ. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe tèmi ṣe. Èmi àti ẹ lájọ máa dàgbà, lájọ máa darúgbó, àjọ máa wà nù fíìmù yìí tí ni.
Màá lù ẹ́.
Wàá nà ta ni?
Màá lù ẹ́ o.
Wàá nà ta ni?
Màá fọ́ lò.
Ok, ó tiẹ̀ wá lọ sí. Ó lọ síbi kankan mọ́ láàárọ̀ yìí. Ó lọ síbi kankan, jókòó síbẹ̀ jọ. Ìwà ta ni? Ṣé òun yẹn ni mò ń bẹ́ẹ̀ ṣe ni? Wàá máa parọ́ fún mi, wàá máa sọ pé òṣìṣẹ́ ò gbowó. Ṣèbí nítorí kò lè lọ gbowó wá náà ni mo ṣe ní kó máa lọ síbi iṣẹ́. Má lọ sí anywhere mọ́, èmi àti ẹ lè ní.
Ìyá tó ń tó Ọlọ́run
Jọ̀ọ́ wò, má bẹ̀ mí o, má bẹ̀ mí, mi ready láti bẹ̀bẹ̀ láàárọ̀. Ta ló ń bá wí?
Ta ni yẹn? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Mi ẹ ká
Ọkọ mi. Kí ló dé?
Mo wá.
Ṣé kò sí?
Kò sẹ́nìtì. Mo wá bá yín ṣe weekend ni mo ti miss yín.
Oṣó.
Mo lè délé báyìí, mo drop bag, mo ti mọ̀ pé bíbá ilẹ̀ máa wà, mo sáré bọ̀ ni. Mo ti miss yín.
Ọkọ mo ti ṣe náà ni.
Kí lẹ̀ ń ṣe lọ́wọ́? Kí lẹ̀ ń ṣe?
Àwọn ará skul ẹ̀ ń kọ́.
Kí lẹ fẹ́ ṣe? Everybody wà fine, everybody wà. Mo ti miss yín.
Ó yá, ó tẹ̀ dá.
Daddy ńkọ́?
Wọ́n wà, ó yá, gbà gbà mo ìwọ bá mi gbà òun bíbá yìí. Jẹ́ kí èmi sáré lọ fọ kọ́tà tó wà lẹ́yìn ká lè tètè máa lọ́lé.
Okay. Oya, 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 oya. Ẹ máa lọ, ẹ má worry. Mo bá yín ṣe everything.
Ọkọ mi pẹ̀lẹ́.
Ẹ má worry mọ́mí.
Àǹtí, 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 jọ̀wọ́ ẹjọ́ ẹ̀wọ̀ ẹjọ́ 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 ẹjọ́.
Ẹ káàsán sà.
Ẹ kí lè wí sí?
Mo ní ẹ káàsán sà.
Ẹ wo bí tí bá gbọdọ̀ kan lọ́wọ́ yín, òun náà bẹ́ẹ̀ ni, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, jọ jọ. Ẹ jọ, ṣe ẹ̀yin ní báyà tó ń gbálẹ̀ ẹ̀yin ní bá ṣe ń sìn?
Rárá o, mọ́mì mi ni wọ́n.
Ẹ wọ́n mi nù ti fọ́ ìbáyìí, mọ́ ẹ̀rọ bí yín.
Mo kàn wá help wọn. Àwọn ló bí mi.
Ẹ ẹ wẹ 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 ẹjọ ẹ wẹ mi fẹ́ disturb mi rárá, ẹjọ ẹ bá mi tẹnu máa yín síbẹ̀ jọ.
Àwọn ló. Mo ò ní fóònù sà, mo kí ló fóònù.
Ẹ ní fún bẹ́ẹ̀ ṣe wà ẹ ní fún kẹ, ó fi àṣẹ ilé yìí. Ẹ mọ̀ tí máa ṣe ẹ mọ̀ tí máa ṣe fún yín, máa ra fóònù fún yín, irú fóònù lẹ̀ láìkì.
Ẹ má worry sà. Mo ní ẹ má worry, ẹ ṣé sà, mo ní ìfẹ́.
Máa ra fóònù fún yín.
Ẹ ṣé.
Ah, àǹtí.
Ẹ pẹ̀lẹ́, ẹ ti ṣe tán.
Ma, mo ṣetán.
Ẹ kú àtàárọ̀.
Yes ma.
Pẹ̀lẹ́, ṣé kò rẹra?
Ọlọ́run ò jẹ́.
Ẹ ṣe gan ni, ẹ kú iṣẹ́ náà. Ẹ wò ráìsì ẹ gbà, ẹ fi ṣe ọdún. Ìmọ̀ pọ́là lọ́dún, ẹ̀yin náà lè kàn fi ṣọdún.
Èmi nìkan tán náà, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé mà.
Kò tọ́pẹ́.
Ebi ò ní pa yín.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa bá mi pèsè fún yín. Àṣírí yín á máa bò. Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ wò, ẹ owó ẹ gbà, ẹ fi eléyìí náà wá ọbẹ̀ kékeré kan sí.
Ẹ tún fún mi lówó. Ah. Oh. Ah. Oh, ṣé máa yíra ni?
Ẹ má wulẹ̀ ṣe, ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu. Ẹ mọ̀ pé nǹkan tẹ́yin náà ń ṣe kò ń ṣe kékeré.
Ẹ ṣé mo.
Tí ò bá sí tiyín ni, ṣe mo bí ilé wa yìí náà ṣe máa dọ̀tí. Torí ọ̀lẹ lèmi o, mi ì lápá iṣẹ́ o.
Ikú ṣiṣẹ́ ọ̀fẹ́ ní ẹkún sanwó mi. Ẹ ṣé mo dúpẹ́ mà.
Ó dáa, all right, ẹ take care.
Ẹ ṣé mà. Ẹ ṣé, ẹ ṣé.
Yeah.
Àbùdí tó lókun, àbùdí tó lọ́sà o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á bá mi pèsè fún yín o. Ẹ ṣé mo dúpẹ́ mà.
Ọdún ayọ̀ la máa ṣe o.
Àmín, àmín.
Ó dáa. Yeah.
Ó dà mà.
All right o.
Yes sir.
Yeah, ẹ take care.
Ẹ máa ká wọn.
Yeah.
Ah! Hey!
Square play. Wàá gba yìí wàá tún ṣe lórí tó. Lóde pàṣẹ mọ́ wọlé. Ẹ máa kú tà ń bọ̀. Máa gbọ́ fún farabalẹ̀ fi máa gbọ́ ń gbọ́ jáde.
Kí lẹ wá fẹ́ jẹ báyìí?
Bá mi ṣe ráìsì, ọdẹ bá mi ṣe dá sí.
Rice. Oúnjẹ ti tán lè.
Mo gbọ́.
Kò sí oúnjẹ kankan mọ́ lè.
Oúnjẹ tẹ̀. Oúnjẹ ti kìíní.
Oúnjẹ ti tán lè.
Kí tó kúrò láàárọ̀ yìí, mo fi ráìsì sílẹ̀ lé. Àì ráìsì rárá, àṣì ráìsì bí abi ìdìríkà mẹ́fà bí ike kan. Kí ló ṣe? Àkólé mọ̀ kó mọ̀ nǹkan tí mò ń sọ. Alẹ́ ẹran mẹ́fà ní pot, ayẹran mẹ́rin, ṣàkì méjì. Adé ìléwédú díẹ̀. Ẹja wà ń bẹ̀ o. Jọ mẹ́rin lọ, kí ló ṣe wọ́n? Kí ló ṣẹlẹ̀?
So ẹ̀ ń ka gbogbo ẹran sínú owó pọ́ọ̀tì.
Kí ni nǹkan tó ṣe mí bí mo kí ni nǹkan tó ṣe ń jẹ tó wà mẹ́? Kí ni nǹkan tó ṣe ráìsì? Mo lọ́rìn lọ.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyá fọlẹ̀ wá, so mo dẹ̀ wọ́n pé kí n gbé ráìsì ẹ̀ fún wọn kọ́ ló fi ṣọdún.
Ìyá fọlẹ̀ wá, wọ́n á ní gbogbo ráìsì fún wọn kọ́ lọ fi ṣe ọdún. Lọ sí wọ́n ti ṣọdún ilé ẹ̀. Òun ní sí ọdún ti dé báyìí sí, o ti fẹ́ ṣọdún báyìí sí. Kí ni wọ́n fi ṣọdún ilé ẹ̀ sí?
Èyí náà mọ̀ pé ẹnikẹ́ni téèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún kéèyàn ṣe fún ni.
Ẹ gbà síwádà, o ò tí ì yọnu ilé ẹ̀, o dẹ̀ gbogbo oúnjẹ fi tọrọ fún yàrá fọlẹ̀. Lọ kí ni ìyàwó àti yàrá fọlẹ̀ kí lè fi yàtọ̀? Kí ni ìyàtọ̀ yín náà sọ fún mi náà? Mo ò tí ì jẹun ilé mi, o dẹ̀ gbé gbogbo oúnjẹ dẹ̀ gbé fún yàrá fọlẹ̀. Ṣẹlẹ̀ ṣẹgbẹ́ ni? Kí ni ṣé mi lò ránjú? Ṣé mi lò wá yẹn? Ọ̀rọ̀ mi ò ju pé nǹkan tó bá máa jẹun sísìn ló bá mi wá wá.
Kí lẹ fẹ́ jẹ?
Ráìsì mo fẹ́ jẹ. Ráìsì mo fẹ́ jẹ.
Kò sí ráìsì ńlé, wàhálà yín ti pọ̀ jù, ẹ kàn máa pariwo, ẹ máa pariwo.
Ẹ máa lù ẹ. Máa lè máa nù ẹ.
Ó tún máa nà mí lénìí.
Má bàa bọ̀.
Ṣé o mọ̀ pé bóyá máa ń sọ all the time nìyẹn? Ó ṣáà máa nà mí ìṣá. Wà nà. Nígbà tó tiẹ̀ ti ń kẹran sínú ọbẹ̀ ni mo ti mọ̀ pé o ní problem. Tó bá ti rẹ́dì láti jẹun kó pè mí.
Èmi ní problem. Omi omi.
Hey. You know say you no sabi abi?
You are trying anyways. You are trying.
You chop am now.
See who sabi.
Hi guys.
Oh.
Ah, babe, how far now? How you doing?
I'm fine.
Báwo ni?
Mo wà pa, mo wà okay.
Yeah, onípò oníṣẹ́ fún wa.
Yeah.
Okay.
Ó ní.
Who be this?
Fífún mi lórúkọ ẹ̀.
Okay.
Ṣé rí ọmọ yẹn? Ẹ̀fí kò ní. As in, ó mọ ìwé. Ó ti mọ̀wé jù. Bí ìmọ̀wé yẹn tó máa ń gbéraga, ìgbéraga ẹ̀ ti pọ̀ jù. So mo gbọ́ pé àwọn Black Eagles wọ́n fẹ́ initiate ẹ̀. So fẹ́ ká kọ́kọ́ initiate ẹ̀ káwọn yẹn àwọn èèyàn lè ní chance láti initiate ẹ̀.
But ṣé ó mọ̀ pé yellow score ni ẹ́?
No, come on.
Okay, good talk.
Yeah. Mi kò fẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn people yẹn ni, you understand? Mo fẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ wa ló máa wà.
Okay.
So, kí mo ṣe múṣẹ́ wá?
Okay, kò sí wàhálà. So báwo ló ṣe máa jẹ́ báyìí?
Okay, I'll do something. I'll get back to you guys.
Mo pé má worry, ojú wa ó dojú ẹ̀. And all these your akitiyan, gbogbo ojú ẹ̀, màá make sure pé mo discuss ẹ̀ ní zonal office. Because you, akínkanjú obìnrin ni ẹ́. You sabi. You know say na this babe dey help us dey keep our level.
Sure, sure, I know.
Na still this same babe dey bring all those level for us.
Na man you be. Na man you be.
You sure, man?
Okay. I know you guys won't disappoint me.
No wahala now.
Later now.
No problem.
Yeah, okay.
You.
You try. You try. Play, me I deal with you.
Ẹ kí ṣọ́ọ̀tù ti dé náà.
Àbí o, ta ló ń pè mí? Hello? Who dey talk? Oga, abeg, I go pay your money jare. My phone screen don spoil, I go pay your money.
Lórí irọ́.
No worry, I dey expect one money, I go pay, no worry.
Lórí irọ́.
Idiot kan tí mo fẹ́ fún lówó ni jare.
I will meet you there. Lórí irọ́.
Kí ni? Kí ni?
I'll call you back. Lórí irọ́.
Ẹ ṣáà wo bí tẹ̀ ń lọ kẹ́kọ̀ọ́ ṣì.
I'm almost there. Lórí irọ́. Can you borrow me your shoe? Lórí irọ́.
Hey,
Bó làwọn kíní wa gbà.
Ibo ni àwọn ṣọ́ọ̀tù ìgan wà kákó kó ń bí bá.
Help me buy well pure water. Lórí irọ́.
Kí ọmọ
Wéèrí. Wo jẹ́ n tiẹ̀ mú fóònù mi kí n change status mi.
make I èmi gan ṣe fẹ́ change status mi báyìí.
Ah, láti jọ yìí.
As in,
Náà mo fẹ́ mú bọ́tà tẹ́lẹ̀ kí yẹn tó máa gbẹ́nu bọ̀.
irú ọmọ ibi tó ti rí àwọn pípọ̀ yìí ní campus. Wọ́n máa sọ̀rọ̀ anyhow.
Ó ti ẹ̀rùn. Kò lè gbé bóyá kó lẹ́gbẹ̀ẹ́ wa yẹn gangan ni mo fẹ́. Because wọ́n bóyá sọ̀rọ̀.
Picture yìí lọ náà.
Ìwọ gbé orí.
Ayo, wetin happen na? Wetin wan cause that one na?
Oh, you dey ask me say wetin happen?
Yes na.
Jọ ṣe bí wọ́n sọ fún mi pé ìwọ ọmọ ẹni tó ń jẹ́ Kẹ́hìndé Adéyẹmí ni.
Ta ló ń jẹ́ Kẹ́hìndé?
Oh yeah. Hallelujah.
Abeg jare.
Baby girl.
My love.
Oh, ní pa mí.
Why báwo? Kò sí kú lójú ẹ̀.
I enjoyed myself.
In fact, àwọn ọkùnrin tèmi mọ̀ ọ́, wọn lè handle mi bó ṣe handle mi yìí.
Orí mi ń wò. Does that mean you want one more?
Ọmọ náà nà pé olómi ló máa rẹ̀.
I have some loads of work on my table. We'll do that some other time.
Baby, ó lè ní nǹkan tí n fẹ́ sọ fún ẹ.
What do you want?
Ó ní iṣẹ́ ọmọ kan tí fẹ́ múlẹ̀ fún ẹ ni.
I don't get you.
Chill now. Okay, mi fẹ́ kó bínú o. Mo kàn fẹ́ kí wọn náà cascos lára ọmọ yẹn ni. Sórí, gbogbo nǹkan tó máa ń hard fáwa láti ṣe.
Right.
With ease lọmọ yẹn máa ń ṣe. And kò tún ṣe yẹn nìkan, ó tún máa ń gbéraga, gíragíra ká sí baby, mo fẹ́ kó bá mi jẹ́ṣẹ́. Mo fẹ́ kó bá mi, mo fẹ́ jẹ́jú ọmọ yẹn, please.
Who is this girl?
Okay. Olúwafífúnmi, Oyèwùsì lórúkọ ẹ̀. Department mi ló wà.
Oh.
Don't say no.
Bá ṣe rí nìyẹn o.
But bọ̀dá, ṣé ó wá fẹ́ jẹ́ ká máa believe pé òun ti dàgbà ju ẹni tá lè bá wí lọ ni? Ẹ̀yin lẹ́dẹ̀ẹ́ ń bàjẹ́, ṣé mo pé mò ń sọ ń gbà yẹn?
Eléyìí tó tẹ̀síwájú báyìí, ọ̀rọ̀ ìyàwó ni o. A láti wá obìnrin kan láti fìdí mọ́lẹ̀. Because tó bá ṣe bẹ́ẹ̀ tó bá tún padà lọ àti wálé padà, ó máa le díẹ̀ o.
I know. Èmi ní láti mọ irú ọmọ wo ló tún máa gbé wá. You know the last time. A nígbà tí mo yẹn tó máa end up pẹ̀lú tẹ́nítẹ́ní o.
Lọ́wọ́ ta tí ẹ wá yìí, ìbá jẹ́ Haúsá, kó jẹ́ Íbò, Íbò kó jẹ́ tiwantiwa, tó jẹ́ Yorùbá, ká gbà lọ, ká gbà bẹ́ẹ̀ fún ni o.
Ẹ̀gbọ́n, kò ń ṣe pé mò ń discriminate. Even tó bá yẹ pé ká dé mọ́lẹ̀ or what have you. A ní ìdá tí mo ìdílé tọmọ yẹn ti wá, irú ọmọ wo ni? Ó ní láti jọ́ ọmọ dáadáa, ọmọlúàbí. Ṣé ẹ mọ nǹkan irú àwọn ọmọ tó wà ní gbòòrò ń sìn ni? Àbóbìnrin kọ́ là ń sọ. Àtobìnrin àtọkùnrin ọjà òkùnkùn ni wọ́n. We have to check. Èmi á ní láti check o.
Kò sí wàhálà, nǹkan lè rà.
Bẹ́ẹ̀ tí ń rẹ̀ ẹ̀gbọ́n mi, but màá lo one of your bank. I have all of your bank on my beneficiaries.
Ṣé báyìí báyìí, ah, ṣé báyìí ni o, àwọn àìkú pẹ̀.
Ẹ̀yin ṣá.
Mo dúpẹ́ tí mo pè yín tẹ́lẹ̀ jẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà ní wing B àti wing D, ẹ bọ́ sápá báyìí. Ẹ̀yin tẹ́ bá wà ní wing B, ẹ bọ́ síbì.
Ẹ kó ṣí ẹ pé jì di rádaràda gbèdì lọ.
We come here now. This is our wing.
Ẹ jọ̀ọ́, ẹ quiet. Ṣé rí o, ìwádìí fi tó mi létí wípé àwọn kan nù yín ẹ sneak in hot plate láti máa fi dáná. Mo mọ̀ pé ní jẹ́wọ́ torí ẹni tílẹ̀ bá mọ́ bá òun ní bàrà wò. Ṣé wá rí àárọ̀ yìí, Kò kí ń ṣe àárò accusation rárá, àárò ìkìlọ̀ ni. Tá bá rí ẹnikẹ́ni nínú ẹ̀yin student yìí tó hùwà pálapàla yẹn, kẹ́ lọ stop ẹ̀. Torí mi ò ní kọ̀ láti fi ẹjọ́ yín sun authority.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Ẹ ṣe ò mọ̀ mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí, mi ò ní ìyàn tó ẹ̀sìn tó bá wọn oníkálukú ni kò ṣe. Mi ò wà against ẹ̀sìn tó bá wọn oníkálukú láti ṣe, ṣùgbọ́n ẹ má fi dí ẹnikẹ́ni lọ́wọ́. Kí ni ká ti gbọ́ eléyìí? Ọmọ yunifásitì, ọmọ ọdún mélòó ni igan pàápàá tẹ́tí ń hùwà burúkú yìí? Kí leléyìí ṣe?
Gbàtẹ́ wà lánú ńkọ́, kí ló mú yín lẹ́nu?
Ẹ wọ ẹjọ́, quiet. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má dànù bí mi o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Dínà fi ẹjọ́ yín sùn mí pé àwọn tó wà ní wíìgì apá bíbà ibẹ̀ ló ti rí. Ẹ wo ẹni tó bá wùn láti ṣe nǹkan tó wùn òun ni o. Ẹni tó bá fẹ́ continue láti máa ṣe nonsense yìí, ẹ lọ gba private hostel. Ṣó ti yé yín? Torí ẹni tó ṣe kinní yìí, òun ló mọ nǹkan tó ṣe, òun ló mọ ìdí tó ṣe ṣe o. Ẹ gbà ire o.
Ta ló wà ní tó fẹ́ gbé?
Àwọn ọmọ student.
Yóò fíà fa fa bọ́là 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 pátá wa.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sílẹ̀ mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ báwo?
Ṣé bọ́lá ti mọ̀ wọ́n rí?
Kí ló ṣẹlẹ̀? Tó bá ṣàgídí mi lù ẹ́ pa. Ọmọ mi ni àyè kàwé, iṣẹ́ ọ̀gbẹ́ la ń ṣe. Ìmọ̀ọ́ká tó dé tó lóun ó kàwé, ó kàwé tán nísìnyí, ó gbàgbé àwọn ọmọ sílé.
Alẹ́ rọ̀ ṣòótọ́ lọ sọ.
À ń gbé gbajúfẹ̀ fami jọ́là.
Alẹ́ rọ̀.
À ń gbé lọ lé.
Alẹ́ rọ̀.
Ó kò lọ ẹ̀kọ́ mọ́.
Ó yà ẹni kò rí mi àbí? Torí ẹni tó máa wá nǹkan, òun ló mọ̀ nǹkan di tó ṣe wá nǹkan yẹn. Mo ní kí bẹ gẹ́tì àwọn fún ìwà ni. Kọ̀mpútà village mo ti rà lọ́dọ̀ dúró yà. Ọlọ́run sórí eléyìí SS Max lélẹ̀, 11 Pro Max lélẹ̀, ó kàn lóye jì. But èyí tí máa advice kò mú 11 Pro Max lòun ló wọ́n jù, 60,000 mo rà, 650,000.
Ẹ jọ̀ọ́ sà, tí n bá gba àwọn phones yìí lọ́wọ́ yín, níbo ni kí n sọ fáwọn parents mi pé mo ti rí?
Àyọ̀ ọkọ̀ sọ fún wọn pé ọ̀rẹ́ obìnrin kan ló rà fún yín pé lówó ní dáàdì ẹ̀ ó tán.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má kọ́ mi rọ́, wọn ò kọ́ mi bẹ́ẹ̀ láti ilé.
Mi kọ́ ẹ wo fún eléyìí fẹ́ kó tiẹ̀ mú náà.
Ẹ wo, ẹ di fóònù yín mú, ẹ ṣe. Gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ ni mo gbọ́.
Mo nífẹ̀ẹ́ ọmọ yìí, mo nífẹ̀ẹ́ gan.
Ẹ wo, ẹ gbàgbé ìfẹ́, ẹ fi sílẹ̀, ẹ fi ìfẹ́ sílẹ̀. Àwọn phones yìí ṣé mi lè torí mi love mi tí mo ṣe wà ìwà láì.
Àbọ̀ lórí burúkú ni ẹni.
Kẹ́ni.
Fóònù tí mo rà fún ọmọ gidigidi kí n kó fún ọ.
Kí ló ṣe mí? Mi ì dá ni.
Ọmọ tó ṣẹlẹ̀ tó wọ́n kí mo ní mọ́tò yìí, ìfásitì ni màá fi lọ dúró síbẹ̀.
Kí la gbé, kí la jù, kí ló ṣẹlẹ̀, èwo ni?
Dúró dúró bẹ́ẹ̀, tábìlà díẹ̀ ló bí ọwọ́ dúró bẹ́ẹ̀ olórí burúkú òkú bẹ́ẹ̀ rí ìwọ yìí. Tíì.
Mọ̀ kó eré ẹni ń bẹ lọ́wọ́ mi, o ò lè gbàgbé nǹkan kan bí. Ó ga o, èyí wo eléyìí láyé mi. Ah. Hey.
Mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ṣé àlẹ́rọ̀ ti lọ́mọ ni?
Ta ni ń jẹ́, ta ni ń lẹ̀ ọ?
Ah, àlẹ́rọ̀.
Ṣókò tó pe ẹ nìyẹn?
Orúkọ tó ń jẹ́ nìyẹn.
Ǹgbọ́n yóò fi á, kò pe ẹ ní alẹ́ o, ìwọ ní ńlẹ̀ ọ. Àwọn ilẹ̀ ẹ̀rọ ńlẹ̀ wa o, yóò fi á lórúkọ ẹ̀. Ah ah. Ṣé eré ẹ̀ ti bàjẹ́ ni tó wàá pa ọkọ̀ dàbí? Mọ̀ palẹ̀ mọ́, mọ̀ palẹ̀ mọ́. Ọmọ méjì ní bẹ lọ́wọ́ ẹ̀. Oyún ẹlẹ́kẹta ló ní òun lọ kàwé. Gbà tó yún bàjẹ́ lára ẹ̀, la ní ó máa bọ̀. Ọkọ ẹ̀ ń bẹ́ ń lè, iṣẹ́ àgbẹ̀ ní ìṣe àgbàlagbà ló fẹ́ sílẹ̀. Àṣegéjì ni o ta ṣègbéyàwó gidi. Èyí ṣe pé àfẹ̀ṣùlọ́kà ni wọ́n á fẹ́ lọ́ mi.
Mo ti ṣe tán.
O ti ṣe tán. Dàkọ̀ kò sí wàhálà gbẹ́gbẹ́. Ìgbéyàwó dà.
Kejì dà. Awé. Alo. Ibẹ̀ ló gbégbé yàwó sí.
Mi ò fẹ́ kó sọnù.
Ìgbéyàwó tó já láàrin yín lọ gbé sẹ́yìn. Dàkọ́kù sí wàhálà. Ẹ ṣe ṣíṣí mi. Alábìàmọ̀ ní padà lọ lé nìyí yóò máa lọ ṣàgbẹ̀ pẹ̀lọ́pẹ̀. Dábì lóhùn. Wọ́n lọ máa ṣàgbẹ̀ pẹ̀lọ́pẹ̀.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ gangan?
Ọkọ̀ ẹ̀ á máa ṣe gàrí.
Kí ló ṣẹlẹ̀?
Tó ṣẹlẹ̀.
Ẹ nà án, ní sábà yín wà nínú yàrá, kí ló ṣẹlẹ̀?
Wọ́n á ti fíìmù ni.
Fífún mi.
Yeah.
This is 150,000 we are talking about. And you can do a lot of stores with it. Are you in or not?
But babe, ṣé o mọ àwọn people yẹn rí ni tó fi ní ká máa tẹ̀lé wọn lọ?
Ṣé mo àwọn people yẹn rí?
Of course.
Àwọn ọmọ anybody.
Eh?
Ọlọ́run ló ń ṣọ́ àwà. So babe, ṣó máa ṣe àbí o ò ṣe? Jẹ́ kí n mọ̀.
Mi ò ní interest torí wọn ò kọ́ mi ń lébẹ̀.
O ò ní interest?
Bẹ́ẹ̀ni, mi ṣe. Thank you.
O ò ṣe?
Yeah, o lè máa lọ, ó ṣe gan, mo really appreciate.
All right, no problem.
O ṣe.
O ṣe, o lè máa lọ. O ò ṣe èèyàn tó lè help.
Ẹ ṣe.
Wow. Ó dàbí woman yẹn kò lè rà fún mi.
Mídé Ṣọlá.
Trust me.
What's up?
I dey jọ. My darling.
Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n sọ pé Anita kú.
Anita ìwọ́n bẹ̀.
Anita kan náà tó ń scott lọ́dọ̀ àwọn tí ga.
Ẹ Jesus!
Nígbà wo?
Anita ti kú.
Bẹ́ẹ̀mi náà ṣe.
Ṣọlá jẹ́ tí ò ní kú. Jesus, Anita kú. Ọlọ́run mi ò. Just like that. Anita ti lọ nìyẹn. Just like that. Oh. This is so touching. Cat. This life is it's all vanity.
Boss lady, Tẹ́gà, dára sí mi, kí ló ṣẹlẹ̀?
Anita lọ tó kú.
Anita o.
Anita wọn náà ni.
Ah! Anita, ó ṣe pè mí lánàá. In fact, mọ́tò kan wá gbé, ó dẹ̀ ní pé kí n tẹ̀lé òun, mo ní pé mi ò lè lọ.
Sórí pé kà gidi ni ẹ.
Mo ṣe boss lady.
Anita pè ẹ́ lánàá, orí Anita lánàá tí wọ́n wá gbé. Ó ti ṣẹlẹ̀ gba nọ́mbà ẹ̀ tí wọ́n gbọ́ kó ṣe lọ. Ó lè sọ jáde lẹ́nu.
Mo ìfi gba nọ́mbà. Mi ì mọ anything now. Eh? Ṣé mo mọ kókó pa ẹ̀ ni?
Kí ló dé náà? Ṣe bẹ́ẹ̀ wá yọ ọ́sẹ̀ gbé sọ́mọ school wà ní wọ́n ni.
Ẹ wọ́n la yọ sọ yẹn. Pẹ̀lẹ́ student, pẹ̀lẹ́ owó tó jẹ́ ọmọ school. Ẹ mo máa jáde, ẹ ní fún ẹni information, ẹ kàn lọ. Ṣé bóun ni SC student? Ó ṣe dáadáa.
Mi mọ̀. Ṣé mi ò mọ ibi tó ń gbé lọ náà? Ṣé mo kó àbá mi mo lè ní kí mi ò lọ? Ṣé mi mọ̀ ẹ́ ni? Ṣé mo mọ ibi tí ì pẹ́? Ṣé mo kó àbá mi ni?
Anita is gone for real.
Iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú o, bí iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú. Bí iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú o, bí iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú. Kò dùn mí, oko tó bàjẹ́ ò dùn mí bí tọkọtàdá mi tó nù ṣáájú. Bí iṣẹ́ iṣẹ́ ní ká rọ́jú.
Bàbá fi fún mi.
Ìyá fi fún mi.
Ẹ ẹ̀ ní jẹun náà.
Mo ti yó.
Ẹ ti yó. Ó dáa. Màá fẹjọ́ yín sun ọlọ́rọ̀ yín. Ẹ má wọrí.
Kò dùn mí, oko tí mo dá ò dùn mí bí tọkọtàdá mi tó nù ṣáájú. Iṣẹ́ ń ṣẹ́ ní ká rọ́jú.
Fi fún mi, fóònù ẹ ló ring yìí o. Jẹ́ lọ fún un.
Mo wá jẹ́ lọ.
Ó yà náà.
Fi fún mi.
Gbà. Ó ṣèjì. Hello, mọ́mì.
Ẹ ló fi fún mi, báwo ni?
Ẹ káalẹ́ mà.
Báwo ni gbogbo àwọn ará iléèwé ẹ o?
A dúpẹ́ dáadáa everybody wà.
Ṣẹ́kọ̀ọ́ ẹ lọ dáadáa?
Bàbá fífún mi ń kọ́.
Ẹ dádì ẹ náà wá o, ọkùnkùn wà níbi ẹjọ́ wọn náà ni mo fẹ́ fi sùn ẹ mo ṣe pè é.
Kí ló tún dé?
Abẹ́ ló ń bá mi jà o. Torí wọ́n dẹ̀ wá bá mi jà, wọn ò jẹ nǹkan kan. Mo ti fi gbogbo oúnjẹ lọ́wọ́, wọn náà wọn ò jẹun.
Ẹ gbé fóònù fún ẹ, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Ah, ó dọ̀nù. Ẹ gbà ọlọ́rọ̀ yín ni fífún mi ọmọ yín.
Hello, fífún mi.
Hello, bàbá fífún mi.
Ṣe dáadáa ni.
Mo wà dáadáa ni. Kí ló tún ṣẹ̀yìn àti ìyàwó yín? Kí ló dé?
Mo mọ̀ pé bóbìnrin ṣe rí nìyẹn. Tóbìnrin bá ti ṣe dáadáa díẹ̀ báyìí, wọ́n á tún fi àìdá kékeré, wọ́n á tún fi kún ni. Wọ́n ní èrò tètè jí, èrò jẹ́ kílẹ̀ mọ́, tèrò lèmi ń wí fún rò. Tó bá ti lọ bí iṣẹ́ tó ti lọ ń ṣe mi kú bá ní o má lọ bí iṣẹ́, owó iṣẹ́ tó ń ṣe náà la fi ń yí mọ́ra wọn lé. Àmọ́ mo ní àgbà tí ń dé kó máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Èyí ẹ yìí rò pé orí tóun fi ṣèwé ó yìí wà lọ́rùn, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ́ mo dẹ̀ mọ̀ pé tídìí bá bàjẹ́ tán, tónídìí ló ń dà. Mo ní èyí tó fi ń lọ látàárọ̀ dálẹ́ máa ṣe títí dọ̀sán, ó ti tó gẹ́ kíwọ náà sinmi. Bàbá wálé ayé à ń sinmi ni. Ó tó gẹ́ má máa dòru dòru kó tó máa wọlé mọ́ níbi tó lé ayé lè dé ń sìn. Tí kò sí security bí alára nílùú táwa yìí, nígbà tó bá ń bọ̀ lóru, ṣé márúwá ló fẹ́ wọ̀ tí ò léwu ni, àbọ̀kadà àbí dánfó gangan? Orí ewu ní gbogbo ẹ̀ wà. Ọlọ́run kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, Ọlọ́run lálábò wa. Ìdí nìyẹn tí mo fi ní kó má máa pẹ́ wọlé mọ́.
Ẹ jẹ́ kémi dájọ́. Nǹkan tí màá sọ fún yín ni pé ẹ má bá wọn sọ̀rọ̀ mọ́.
Fi fún mi kí n má ṣe kíni, kí n má bá ìyàwó mi sọ̀rọ̀ mọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹjọ́ tẹ dá yẹn náà dá adájọ́ aké. Ṣé o fẹ́ wá ìyàwó mi fún mi ni? Tó bá ní má bá ìyàwó mi sọ̀rọ̀ mọ́.
Ẹ kí lè fẹ́ kí n sọ?
Ẹ fún tó wá wí yẹn, máa bá ìyàwó mi parí ìjà báyìí. Ó dà mí kì í ṣe pé máa bá parí ìjà àti parí ìjà.
Ìdájọ́ mi ò tẹ́ yín lọ́rùn nìyẹn. Ó dáa o, ẹ má pè mí mọ́ o.
Má dá sí mọ́.
Ó dàárọ̀ sà. Mo ti gbọ́, Ọlọ́run á jí wa rẹ̀.
Ó dàárọ̀ ọmọ mi.
Wàhálà àwọn people yìí.
Fífún mi. Ta ló máa parí ìjà lórí fóònù?
Àwọn parents mi ni o.
Oh, mi ni. Hey, so àwọn parent ló ń bá sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀ yẹn.
Ah, ilé aláyọ̀ ni mo ti wá o. Bá ṣe máa ń ṣe nìyẹn. Mi ì jù báyìí lọ, èmi nìkan náà lọmọ wọn.
Wá, kí ló mean? Ó wá láti ilé aláyọ̀. Ṣé ilé ìbànújẹ́ làwa ti wà ní?
Omi ìnẹ̀ bẹ́ẹ̀ náà. Ẹ má take it easy.
Pẹ̀lẹ́ o, ọmọlé aláyọ̀.
Mo láì bóyá máa ń sáré bínú, máa ti ń bínú jù.
Oríṣiríṣi. Ẹ̀yin ọmọlé oníbànújẹ́.
Kémi má bá ìyàwó mi sọ̀rọ̀ mọ́.
Ẹ̀jẹ̀ rẹ̀ lè bá mi jà látàárọ̀.
Ọ̀dà má bínú mi ìjà.
Kí ni? Èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ jà tèmi ni.
Ọ̀dà má bínú.
Ẹ ń bá mi jà.
Má bínú.
Ẹ ń bá mi jà. Èmi kò tiẹ̀ wá jẹun.
Èrò la wí fẹ́rò, má bínú, má bínú má ìdíyà. Ìyá fífún mi má ṣe yẹn.
Ṣebí mò ń bẹ̀yìn látẹ̀kọ́, ẹ̀yin lẹ́yìn ògbẹ́ náà ní jẹun.
Ọ̀dà má bínú, jẹ́ kémi bẹ́ẹ̀ nísìn.
Ẹ ti fẹ́ jẹun.
Má jẹun.
Ẹ jẹun.
Àjọ máa jẹun yẹn ni.
Ẹ ó dẹ̀ mi ò tí ì jẹun.
Ọ̀dà má ṣe bẹ́ẹ̀.
Ebi ò pa mí.
O mọ̀ pé mi náà ìbínú tí mò ń bí òde nú kò dé sàlẹ̀ ẹkùn.
Ẹ máa jẹun sí.
Má jẹ.
Ọ̀dà yín náà ẹ má bínú.
Ṣe má jẹ.
Ẹ má bínú sí mi.
Má bínú.
Ẹ má bínú.
Ó ti tán. Ó ti tán, má jẹ. Ẹgbẹ́ wa.
Ọmọ yín ni kẹ́ má bá mi sọ̀rọ̀.
Ẹ bàbá èmi ò máa ní dá lóhùn.
Àpàdé wá bá mi bí o.
Èmi ò ní dá lóhùn.
Kí ló tó máa ń ṣe nǹkan tiẹ̀ bíi máfíà báyìí? Jọ tí n bá sí nílé nǹkan, o kò pè mí bẹ́yẹn pé o ti land o, kí wọ́n á gbé ẹ. Tí má ti lọ bí iṣẹ́ àbí mo wà offshore, how ló ṣe máa contact me?
Yemi, o máa ń funny gan ṣá. Why do you like making a mountain out of a molehill? I don't understand. Ipe ẹ̀hún kìíní jọ tó bá dẹ̀ wà gbé mi and I will take a taxi or something. Moreover, ó yẹ kó jẹ́ privilege fún ẹ pé òun gbé mi ni now. Abba, you should know that by now.
You see, ṣé èmi kí jọ kí ni mo fẹ́ gain pé mo wá gbé ẹ? So what's the privilege in this?
Are you for real? Kí ló gain pé wá gbé mi? I don't understand. Kí ló gain? A lot.
Right now, tó bá ṣe pé ó wá gbé mi báyìí ni, mo wà very sure pé wọ́n máa rìn káàkiri with your stupid frivolities, ó máa ṣe up and down. Gbogbo àwọn ọmọ wèrè tó máa gbé kiri yẹn. But because of the fact pé ó gbé mi sìn, mo ti save it from there, o ti gain pé o ti gain sanity right now.
It's even a good timing. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Mo cousin mi, today is 17th, so ó dẹ̀ máa ní birthday party ní alẹ́ yìí ní club. So we are going together. A kò máa merge birthday party and pẹ̀lú welcome party tiẹ̀, two in one event.
God of mercy.
You know.
Ó fọ́ ní ìgànṣá. Jọ ń tó lọ, ṣé o mọ tí yóò ní ṣó gbádùn? Kémi tẹ̀lé ẹ lọ sí party tí mo ṣẹ̀ṣẹ̀ dé sí Nàìjíríà. Are you don't you don't you think? Àwọn sense of reason ẹ̀ ń bolo fi sí. I don't understand. Are you sure o fẹ́ wọ́ mi lọ́nà àbó fẹ́ kí o tẹ̀ fẹ́ kí n rest níṣẹ́ ní ti kí n tẹ̀lé lọ party kémi náà join àwọn stupid escapades ẹ? Abeg, I'm not cutting for that. Èmi àti àtìta ni wàá wọ́ mi lọ́ngbà yẹn.
Àjọ ń lọ ni.
Iyọ̀ o kò máa dàbí normal bí máa scope mi ọ̀tẹ̀ mi nígbà fún ẹ.
Mi scope ẹ na life is short ọ̀rẹ́.
Darling, if life is short, then I abeg go. I no want what be say go. I go dey do party up and down. You do too much.
Wà babe Clara yẹn wà ń bẹ̀.
Olóṣèlú fi Clara mú mọ́lẹ̀ báyìí, mo ti gbé owó ní kú. Ó gan wọ́n yìí orí scope gan. Báwo kò sí wàhálà, olóṣì ni mo bọ́ ṣe mú mi.
Jalo, jalo, ṣẹlẹ̀, ṣẹlẹ̀. Welcome back, welcome back.
Mama, I go dey think am. I never give you, I never give you assurance sha.
Welcome back, welcome back, welcome back.
Ó dẹ̀ sure pé o mọ̀ kankan náà àwọn guys yẹn rí from Adam?
Mi ò mọ̀ wọ́n. In fact, I am in shock. Everything just happened so fast. I don't know them from anywhere.
Because you know it's kind of what funny. The audacity to try something like that, it's
Honestly, it's possible. Kó má mọ̀ rí o. You know, it's just the level of insanity tó wà ní àwùjọ wa níta wa nísìn, and it's scary, insecurity everywhere, and the rate tí àwọn youth fi ń abuse drugs, ó possible pé wọ́n wà intoxicated ni or something. But nǹkan tó really baffle èmi gangan tó get at me ni àwọn adults bẹ́ẹ̀ láti ẹ̀ ti attempt láti rape èèyàn, pẹ̀lú bóbìnrin ṣe pọ̀ tó ní àwùjọ wa nísìn.
That's the sad part. You know, we are all adults, and kíyàn kan try ó kọ bẹ́ẹ̀, God.
Ẹ̀yin ṣáà ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí tí kò bá kí n ṣọpẹ́lọpẹ́ yín ni gbogbo ìsẹ́raró mi láti bí ọdún yìí wá bọ́n bá ṣe bàjẹ́ lọ́jọ́ kan nìyẹn.
Really?
Yeah.
I'm lost here. Kí ni meaning ní Sarah? Kí làṣàrò ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́kọ̀ọ́? Are you for real?
Oh, are you serious?
Yeah, I'm sure.
Wow. Nice one.
Fífún mi ẹ fi ìwé. I'm very sure pé semester yìí GPA ó máa ju 4 points lọ.
GP ló ṣe ń sọ. Ọlọ́run, mi ò rí result mi mẹ́rin.
Ṣé ò ń ṣeré yìí?
Àbí bóyá mistake ni.
Mistake
Bóyá jẹ́ mistake ni.
Mistake ló máa jẹ́.
Kò lè jẹ́ mistake, wọ́n ṣe máa ṣe mistake irú ẹ̀.
Ìwọ tó jẹ́ pé láti first year ò ní issue. Ó ṣe wá jẹ́ final year ló wá ní problem báyìí.
Kò yé mi náà o. Kí ni kí n ṣe báyìí, ọ̀rẹ́ mi?
Ṣé mo nǹkan? Advice mi ni fún ẹ ni pé kó lọ rí dean or course adviser, because that's the only thing that can work here now.
Oh yeah, lọ rí dean.
Dean.
That's the only solution we have right now.
Ok, mo ti gbọ́.
O má yẹ kí yẹn wé ẹ̀ down.
See you.
Baby, why tó ń ṣe báyìí náà? Kí ló ṣe? Mo ń pàṣẹ sílẹ̀ fún ẹ, o grab copy ẹ̀. Wá, ṣé ọmọ yẹn lè jù mí lọ ní or what?
But ṣé wá, ṣé bí wo ni course adviser ẹ̀? Ẹ̀ǹdẹ̀ ọ̀nà pọ̀ tó lè fi mú un náà. Báwo ló ń ṣe báyìí? Okay, mo trust ẹ. Má disappoint me o. Okay. Èmi fúnra mi.
Yeah, I'm with you now. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Mo ti ṣàlàyé fún yín bí ẹ̀ẹ̀mẹ́ta mà.
Oh, I was not with you then. Mo sọ fún ẹ mo busy. Now mo ń gbọ́ ẹ. Kí ló fẹ́?
Okay. Wọ́n ti paste the result for semester mi.
Right.
Then ìgbà tí mo check ẹ̀, mi ò rí result ẹ̀ níbẹ̀ mọ́.
Oh, kí ni matric number?
06.
06.
04.
04.
06.
06.
048, ma.
Oh, fífún mi.
Yes, ma.
Then you didn't take exam.
Ha. Mo ṣe exam ma. Mo ò ní any issue kankan láti year one, so I did all my exam ma.
The record here shows you didn't take no exams.
Ha.
Do you know me?
Yes, ma.
You really do know me?
Yes, ma.
And you know my influence in this school.
Yes, ma.
You know I own this faculty.
Yes.
Come on, come on.
Okay.
That's my girl. See?
Okay.
Fífún mi.
Ma.
Ṣé o mọ̀ pé kéèyàn má ṣe exam rárá, even without matriculations, tó bá mọ irú àwa ẹ̀, with the help, ó máa go through school. I didn't graduate. Ó mọ̀ that.
Yes, ma.
Ó mọ̀ that much.
Yes, ma.
You are very pretty. I can help you.
Okay, ma.
Let's begin from here. Kiss my lips.
Ẹ yà wọlé ni ma. Ah! Ah! I'm sorry, ma. Ẹ má bínú, ma.
Fífúnmi.
Ma.
I advise you to withdraw as soon as possible. Yes, before I get you rusticated.
Ah, ma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, result mi mo kàn ní ẹ jọ̀ọ́, ma, please, ma.
Fífúnmi.
Ma.
Leave my office this minute.
Please, ma.
Kí ló dé tó yẹ dá mi dúró báyìí?
Má bínú, I'm very sorry. Má bínú.
Because I don't understand. Mo ní ṣé kí n wá ẹ wá sí hostel oní OT. Mo ní ṣé kí n wá ẹ wá sílé oní rárá. So I don't understand. Ó dẹ̀ ti dá mi dúró sí bíbá látàárọ̀.
Ọkọ mi, má bínú. Ṣáà take things easy. Hmm? Clayton smile. Àgbàyà kí ló ń pẹ́ lẹ́rìn sìn?
Nothing.
Okay, anyway, mo ní 10,000 urgently ní school. Inú mi dẹ̀ máa dùn tó bá lè yá mi or tó bá fún mi náà, mi ò mind. Wàá kàn máa rẹ́rìn.
Kí n yá ẹ.
Ah, yes.
No, ó funny na kí n yá ẹ 10,000. Okay, ó fẹ́ kí n yá àbí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi lọ get mo máa need guarantor. Guarantor tó jẹ́ pé civil servant ni ó dẹ̀ máa jẹ́ level 10.
Mi ò ní yẹn, níbo ni kí wá lọ?
Ó ní 10,000 àbí? Don't worry, màá transfer 30,000 sí account ẹ.
Of course. Rárá o, 30,000 ti pọ̀ jù. 10,000 tí mo béèrè ni kò fún mi.
But ẹ ṣe bí mi mo sọ pé mo fẹ́ fún ẹ 30K. So why kí ló ṣẹlẹ̀?
O ṣé, mo appreciate it, but 10,000 ni mo fẹ́, má fún mi jù bẹ́ẹ̀ lọ.
Okay, tó bá sọ bẹ́ẹ̀, as your lordship pleases.
Okay, thank you.
Okay, jẹ́ kí n sáré ṣe transfer fún ẹ.
Thank you.
Your same account, right?
Of course.
Ọ̀gá sìmẹ́ntì gan pẹ́ lè ní ilẹ̀ tí yẹ wo táìpì tí ń lọ òun ló fẹ́ máa yọ yìí, ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí?
Wọn ò ní pẹ́ dé mọ́.
Nǹkan yẹn kan lèmi mọ̀. Èmi ò ní forí mi ru sìmẹ́ǹtì bíi ti jẹ́ta o.
Gbogbo orí ló ń fọ́ mi o.
Àní kẹ́ ṣe sùúrù. Wọn ò ní pẹ́ dé. Bàbá, ẹ̀yin náà ṣe gírí ká lè tètè ṣe ohun tá a fẹ́ ṣe lẹ́nu.
Òkùnnù la fi ń gbé títa, a máa ṣiṣẹ́ dáadáa, ẹ má wọrí. A máa ṣiṣẹ́ jẹ́ mu gàrí tí mò ń mu ìtàn náà.
Àkó cement wá fúnra wọn, ta ló fẹ́ máa ṣe wàhálà?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you. Bàbá mi, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, ẹ̀mí gígùn, àlàáfíà. Èní tẹ́ ẹ ṣọjọ́ òbí, ẹ ṣe pẹ̀lú ọmọ àti aya ni. Ẹ̀ní ṣe tọdún tó ń bọ̀ nínú sàárè lágbára Ọlọ́run.
Àmín.
Inú mi dùn gbogbo rẹ̀ tẹ́ ẹ ṣe lórí mi. Òun ló mú mi wá dúpẹ́ lọ́jọ́ tòní torí ọjọ́ tínú mi dùn jù nílé ni. Ọjọ́ òbí yín ó bá yín láyé, ó ṣojú ẹ̀mí gbogbo wa. Happy birthday to you, daddy mi.
Bàbá, ẹ wò, ẹ má sunkún. Ọmọ alálùbáríkà lọmọ tọ́lọ́run fún yín, nítorí bàbá alálùbáríkà lẹ́yìn náà. Ọmọ tó lè wò ṣùṣù pé ibi tí bàbá òun wà tó ti ń ṣiṣẹ́ tó ń ṣe pẹ̀lú iṣẹ́ bí tẹ́wà yìí tó lè wàá fira ẹ̀wọ̀n. Ọmọ alálùbáríkà, àdúrà ní kẹ́ máa ṣe fọmọdé, àdúrà ní kẹ́ ṣe fún.
Bàbá, ọmọ gidi lọmọ yìí o. Ah, ọmọ tẹ máa dìmú ṣiṣẹ́ gidi ni, tẹ máa ṣàdúrà, tẹ máa rọ̀jò àdúrà lé lórí. Ah, àìmọye irú wọn káàkiri nígboro. A pé bàbá mi, irú iṣẹ́ tó ń ṣe, ó máa yọjú síbẹ̀. Tó bá ń kọjá lọ gan, kò tiẹ̀ ní kí yín. Débi wá lè gbé kéèkì wá fún yín lé ní bẹ́ẹ̀dẹ̀ yín. Ah, bàbá, ọmọ gidi ni o. Ẹ̀yin náà dẹ̀ jẹun ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Ah, á pẹ́ fún yín bàbá.
Ẹkún ayọ̀ náà ń sun.
Bẹ́ẹ̀ni, wo, ẹ wò, gbogbo ìta sọ yìí dùn. Jollof rice tí ó gbé wá, ó bá gbé kéèkì yìí, ẹ jẹ́ ká bẹ́ kéèkì yìí sí i. Kò síṣẹ́ lé ní iyọ̀ aláyé, kò síṣẹ́ máa gbé kéèkì ẹ jẹ́ lọ́mọ bẹ wá.
Kò ṣe ẹ́ kò sówó fún ẹni ẹ, kò sówó fún ẹni ẹ.
Sọ́fẹ̀ wá bí kí ló wá.
Why did you lie to me?
Lie to you? Kí ni mo ṣe?
Èmi àti Yẹmí a tẹ̀lé ẹ dé Sassi Street lánàá. Mo dẹ̀ rí nǹkan tí o fi owó tí mo fún ẹ, mo rí nǹkan tó fi ṣe. Yeah. Inú mi dùn, I was very happy. But kí ló dé tó sọ fún mi? Why didn't you tell me? You could have done better.
I'm sorry. Má bínú sí mi. Mo kàn fẹ́ stress ẹ ni. Má bínú.
Stress, you see. You don't get to say that, Fífúnmi. Your stress is my stress. Nǹkan tó bá ti kàn ẹ́, ó ti kàn mí nìyẹn. Okay, that's by the way. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Okay.
Báwo ni Ṣìkẹ́mi ṣe jẹ́ sí ẹ?
Ẹ má bínú sir. Mo kàn ní kí n ṣe ìrànlọ́wọ́ kékeré kan fún yín ni.
Ìrànlọ́wọ́? Irú ìrànlọ́wọ́ wo ni?
Ṣé mọ̀ pé irú ọkùnrin bíi tiyín yìí tó ní ẹwà tó tún lówó lọ́wọ́ kò gbọ́dọ̀ máa wà pẹ̀lú àwọn ọmọ onídọ̀tí kan.
Onídẹ̀tì. Àǹtí, ṣé rí gbogbo àṣàmọ̀ tẹ́ tí ń sọ látàárọ̀, mi ò really understand nǹkan tẹ́ ń sọ. Bóyá kẹ́ sọ èyí tó ń jẹ́ kókó ibẹ̀ gangan.
Okay. Ṣé rí, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi pé irú yín báyìí tẹ́ ní ẹwà yìí, ẹ lọ ń stoop so low, ẹ lọ ń kọ ẹnu ìfẹ́ sí ọmọ onídọ̀tí kan, ọmọ onígbéraga rádaràda yẹn.
Ẹ jọ̀ọ́ o, táwa ni ọmọ onídọ̀tí onígbéraga pretender tẹ́ ń sọ ìtàlẹ́ni náà? Because gbogbo ẹni tẹ́ ń sọ, mi ò understand mi mẹ́ni tẹ́ ń sọ.
Fífún mi.
Fífún mi. My same fífún mi, fífún mi ti tèmi.
Bẹ́ẹ̀ni. Anyways, kò tí late. Mo gbọ́ wípé ó gba owó lọ́wọ́ yín. Ó fẹ́ lọ fi ṣe surprise birthday fún boyfriend ẹ̀ kan bì kan. Well, tí ó bá jẹ́ pé ẹ believe me, tó bá ti di ọ̀túnla 17th, ẹ̀yin ẹ̀ trail ẹ̀, ẹ máa rí pé nǹkan tí mò ń sọ òótọ́ ni.
Boyfriend.
Àwọn Yorùbá máa ń sọ pé wọ́n fẹ́ bà ti lékelèké jẹ́, wọ́n ti yẹ̀bẹ̀ fún. Ṣé ọmọ kó máa jẹ́ kí awọ ẹ̀ tó funfun sí mi? Unknowingly to me, ó fẹ́ jẹ́ kí n mọ bó ṣe jẹ́ ọmọ dáadáa sí mi. Fífún mi.
So Korede lélẹ̀ ni. Wait, what's he doing here? I said it. Mo ní báwo ni? What you doing here?
Mo wá bá fiancé mi ni.
Your fiancé?
Ah, sorry, Fífún mi. Fiancé mi Fífún mi.
I know her.
Wow.
Fífúnmi, how are you?
I'm fine, ma.
She's a good girl.
Wow.
I know her. Okay, I just saw your car. Mo ní Korede ló wà níbí. Let me check what you're doing here.
Ah, ṣé tí sẹ́fẹ̀ máa lọ ni?
I have something to do in the office. O lè mú wá kí mi nílé. Fífúnmi.
Mo rò pé bí a máa bá yín ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Fífún mi, àṣà mi tí ń fò lókè pẹ́ díẹ̀. Gbogbo ìgbà tí mo ti fi ń rìn láyé mi, mi ò tí ì rí obìnrin tó rẹwà tó tún wá níwà bíi tiẹ̀. Ìfẹ́ èmi àti ẹ látọ̀run wá ni. Ṣé o lè fún mi ní àyè ní ọkàn àyà ẹ láti jẹ́ olólùfẹ́ mi títí ayé?
Aláàánú kan ṣoṣo tó jẹ́ gbẹgbẹ̀rún ènìyàn lọ. Jọ̀wọ́ Èdùmàrè tètè rán sí mi. Wá fífún mi o ọ̀run. Àtọ̀tún àtòsì jẹ́ kí n bólóore pàdé. Bólóore dìde sí mi o. Aláàánú kan ṣoṣo tó jẹ́ gbẹgbẹ̀rún ènìyàn lọ. Jọ̀wọ́ o rán sí mi bà mí. Kí n wo wájú kí n rólóore, kí n wẹ̀yìn wò kí n rólóore. Àní kí n wo wájú yé kí n rólóore, kí n wẹ̀yìn wò kí n rólóore. Àtọ̀tún àtòsì jẹ́ ń bólóore pàdé. Bólóore dìde sí mi o. Ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó gẹ́. Ó tó gẹ́, ó tó gẹ́, ó ti tó gẹ́. Ìbànújẹ́ inú ayé mi ó tó. Àṣedànù